Ǹjẹ́ àtúnkù bí ojú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní láti mọ darapọ̀ mọ́ wa lórí ìkànnì ALF Yorùbá TV, níbi tá a ti ṣe bẹ́ẹ̀ mú oríṣiríṣi àjààbalẹ̀ ìròyìn wá bí nǹkan bá ṣe ń lọ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. Èyí tẹ̀ ń wò yìí, ẹ rí i pé ó ga jù, ó sì ṣe bẹ́ẹ̀ lágbára díẹ̀. Ìlú Ìbàdàn nílé Olúyọ̀lé, òun náà níbi tí a gbé wà yìí, pẹ̀lú bí èní ti ń ṣe ọjọ́ 26 nínú oṣù kẹsàn-án ọdún 2025 tá a wà yìí, ti ń ṣe ọjọ́ kan gbòógì, tí ń ṣe ọjọ́ ìwúyè fún Olúbàdàn tuntun ti ilẹ̀ Ìbàdàn, ìyún Ọba Abdulrasheed Adéwọ̀lú Ládọjà, tí ń ṣe Olúbàdàn ẹlẹ́ẹ̀kẹrìnléníogójì ti ilẹ̀ Ìbàdàn. Ìlú Ìbàdàn la wà yìí pẹ̀lú bí olórí olórí, gbajúmọ̀ gbajúmọ̀ àtàwọn ọ̀tọ̀kùnlú gbogbo tí wọ́n ti péjú pésẹ̀ síbi ayẹyẹ ìwúyè fún Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn tuntun. Ẹ rántí pé a ti mú ròyìn kan wá ṣáájú àkókò yìí níbi tá a ti ṣe ní àlàyé pé ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ni wọ́n ṣe ní àlàyé pé lẹ́ni ààrẹ gan-an fúnra lára wọn yóò wà níbi ìwúyè yìí, àtàwọn èèkàn èèkàn nínú òṣèlú àti ẹni tó jẹ́ olùdíje sí ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú PDP lọ́dún 2023, eyín Àtíkù Abubakar, pẹ̀lú àwọn orí adé orí adé gbogbo ní ilẹ̀ káàárọ̀ òjíire àti ilẹ̀ adúláwọ̀ lápapọ̀. Ikọ́ kọ̀yọ̀yọ̀ lẹ́ni nílùú Ìbàdàn, àṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ní pẹ̀lú bí ètò ìwúyè náà yóò ṣe máa lọ lágbára lọ́wọ́ Elédùmarè. A tún máa ṣe bẹ́ẹ̀ mú àwọn akọ̀tún akọ̀tún bí ètò náà bá ṣe ń lọ wá fún yín lójúmọ́ máwòrán ALF Yorùbá TV tá a wà yìí. Bóyá ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ìgbìyànjú láti subscribe sórí ìkànnì yìí kẹ́ lè máa rí wa wò lájà balẹ̀ bó bá ti ṣe ń lọ, tá a sì ń bá a dọ́gba lórí ìkànnì aláyọ̀ tá a jọ wà yìí. A tún padà bọ̀ láti fún wa lẹ́kùnrẹ́rẹ́ ìròyìn bí nǹkan bá ti ṣe ń lọ níbi ìwúyè Olúbàdàn Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà ti ilẹ̀ Ìbàdàn.
Professor Teslim Fọlárìn, ẹ káàbọ̀ sí orí ètò, ẹ káàbọ̀ sórí ètò, ẹ káàbọ̀ sórí ètò. Ọpẹ́ ní fọlọ́, ètò ti bẹ̀rẹ̀ nìyẹn o. Ẹ jọ̀ọ́, àwọn tá a jẹ́ láti ya fọ́tò káàkiri, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ ká restrict movement wa níbí o. Ẹ ṣé. Ọpẹ́ ní fọlọ́, ọpẹ́ ní fún Ọlọ́run. Ìbàdàn létò, Ìbàdàn létò, kábíyèsí, Ìbàdàn létò. Bàbá ti wọlé dé o, bàbá ti wọlé dé o, kábíyèsí ti wọlé dé o, kábíyèsí ti wọlé dé o. Kí gbogbo Ìbàdàn lé, kábíyèsí wọlé dé o, wọlé dé o. Ṣé o. Kábíyèsí o. Ṣé o. Kò wọ́n ṣe é jọ ẹni tí ò bá ní business lórí platform yìí, ẹ bá wa yẹra ẹjọ́ torí Ọlọ́run. Ẹ ṣé o.
Gbogbo ẹni tí ò ní nǹkan kan ṣe lórí platform yìí kó yẹra fún wa báyìí, ẹjọ́ tó ní Ọlọ́run. Ẹ ṣe o. Tó adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tó ẹ kábíyèsí, wọ́n ti wọlé o. Ètò ti bẹ̀rẹ̀ nìyẹn o. Chief Imam of Olúwo Afọbajẹ àbí aṣojú wọn kí ó wá fún wa ní àdúrà ìbẹ̀rẹ̀. Wọ́n wá fún wa ní àdúrà ìbẹ̀rẹ̀. Àròlé náà ti ń bọ̀ lẹ́ẹ̀kan sí àkí kábíyèsí.
Káàárọ̀ sà.
Báwo ni? Ẹ káàárọ̀, kò jùmọ̀.
Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé ibi ààyè ibi tá a ti fẹ́ ṣe ìdádé fọ́ba wa ẹlẹ́ẹ̀kẹrìnlélógójì, Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà, ibẹ̀ la wà láàárọ̀ yìí. Ẹ bá ń dárúkọ yín fún gbogbo àwọn tó wù wá láti lè.
Orúkọ tèmi ni Mọ́gàjí Olúwàgbémiga Ìṣọ̀lá Olóròdé, Mọ́gàjí Olóròdé family ní Kági nìbàdàn.
Kí ni tẹ́lẹ̀ bá wa sọ nípa àpèjẹ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàárọ̀ yìí sà?
Ah, ìṣẹ̀lẹ̀ ńlá ló ṣẹlẹ̀ nìbàdàn. It was tí ò ṣẹlẹ̀ rí and ó dẹ̀ ti ṣẹlẹ̀ right now. A ti ń witness ẹ̀, a dẹ̀ ti ń rí opportunity làwọn náà ní láti be part of today, because what we expect is different from what you see. Everything was calm. We think it's going to be too much traffic, but it's coming o, because àwọn ètè baby, so we see it's wọ́n control traffic, kò sí wíri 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 bí ti tẹ́lẹ̀. Wàá dúpẹ́ fọlọ́run.
Ẹ bá ẹ dákun lọ́rọ̀ tẹ bá mi ṣàdúrà fún ọba wa Olúbàdàn.
Ah, kẹ́mi kábíyèsí ogun kádé ó pẹ́ lórí, irúfẹ́ ó pẹ́ lọ́wọ́, kí òkìlì òjò ó pẹ́ lọ́wọ́, kí bàbá wa, kí ẹ̀mí wọn ó gùn pẹ̀lú àlàáfíà tó péye, kọ́lọ́ máa fún ọ lókun àtagbára.
Àṣẹ. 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 Àṣẹ.
Ṣé kí wọ́n gba kámẹ́rà? Kí wọ́n gba kámẹ́rà?
Ìmọ̀ọ́mù Olúwa Afọbajẹ, ṣé wọ́n ti wà ń kalẹ̀? Àbí àwọn aṣojú wọn?
Mo àbọ̀ sẹ́yìn.
ALF Yorùbá TV.
Àwọn ni ọ̀rọ̀ kò bá ọ̀rọ̀ kò báyìí o. Èyí Alhaji Abdulrasaq Olókojú.
Ẹ má tìyàn náà.
Ẹjọ́ bá wa ké sí wọn o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìbàdàn gbàlejò. Gbogbo hòtẹ́ẹ̀lì Ìbàdàn pátápátá ló ti wà fully booked. Ẹni tó dé lálẹ́ àná tó ń wá hòtẹ́ẹ̀lì káàkiri, wọ́n sọ fún pé àpẹẹlẹ kò bá ti book ẹlẹ́ alẹ́, òun ṣe alẹ́ àwọn olùkọ́ sọ pé ẹ̀sẹ̀ fẹ́ máa book hòtẹ́ẹ̀lì tó. A dúpẹ́ o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Chief Imam of Olúwa Afọbajẹ Mosque, Alhaji Abdulrasaq Olókun, àbí aṣojú wọn, kí wọ́n máa gbáradì láti fún wa ní àdúrà àbẹ̀rẹ̀. Ẹ ṣé o. Àti BFM àti Senator Teslim Fọlárìn, ẹ káàbọ̀ sí orí ètò, ẹ káàbọ̀ sórí ètò, ẹ káàbọ̀ sórí ètò. Ọpẹ́ ní fọ́lọ́.
Ètò ti bẹ̀rẹ̀ nìyẹn o. Ẹ jọ̀ọ́, àwa tá a jẹ́ láti ya fọ́tò káàkiri, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ ká restrict movement wa níbí o. Ẹ ṣe. Ọpẹ́ ní fọ́lọ́, ọpẹ́ ní fún Ọlọ́run. Ìbàdàn létò, Ìbàdàn létò, kábíyèsí, Ìbàdàn létò. Bàbá ti wọlé dé o, bàbá ti wọlé dé o, kábíyèsí ti wọlé dé o, kábíyèsí ti wọlé dé o. Kí gbogbo Ìbàdàn lé, kábíyèsí wọlé dé o, wọlé dé o. Ṣé o. Kábíyèsí o. Ṣé o. Kò wọ́n ṣe. Ẹ jọ̀ọ́, ẹni tí ò bá ní business lórí platform yìí, ẹ bá wa yẹra, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ ṣé o. Gbogbo ẹni tí ò ní nǹkan kan ṣe lórí platform yìí, kó yẹra fún wa báyìí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ ṣé.